Òun náà ló fi di pé kullu hizbin bima ladayhim farihun. Oníkálukú gbogbo ibi tó bá bìlọ́ǹgì sí àtúnbẹ̀ ṣe ni.
Àtúnbẹ̀ ṣe.
So tá a bá ń pariwo baba Sheikh Adam, baba Sheikh Adam, ó ní wọ́n ní kángun kángun kángun, ó kángun síbi kan, wọ́n ní
Yóò kángun síbi kan ju ibì kan lọ ní.
Oníkálukú ló mọ ìdí tó fi ń fẹ́ràn pé mo fẹ́ràn lágbájá, ṣùgbọ́n gbogbo wa, gbogbo wọn olólùfẹ́ wọn ni wá.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta olólùfẹ́ wọn ni, olólùfẹ́ wa ni wọ́n jẹ́.
Àmọ́ fẹ́ àwọn kan jù kan lọ lẹ́mìí wa ni.
Ìfẹ́ àwọn àmàjù kan lọ lẹ́mìí wa ni.
Kọ́lá bàbá tó bí àwọn ọmọ gan yóò mọ ọmọ tó fẹ́ràn Ara inú tọ́pìkì tá à ń tírìtì náà nù.
jù nínú ọmọ. Ọ̀rọ̀ fẹ́ náà là ń sọ náà
Ọ̀rọ̀ fẹ́ là ń tírìtì látijọ́ tá a ti bẹ̀rẹ̀ tẹ̀síìrì wa.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ fẹ́ náà ni.
Mo kàn fẹ́ yà bàrà lọ síbi eléyìí ni ìfẹ́ náà ni yóò lídìí wa débẹ̀, torí pé ọ̀rọ̀ al-muallim wa tilmiz, al-hub bayna al-muallim wa tilmiz, ibi tá a bẹ́ẹ̀ kọ́ wa dé nìyẹn.
Tàbádé náà nù.
Náà bàbá tó bí àwọn ọmọ yóò mọ èwo ló fẹ́ràn jù nínú àwọn ọmọ yẹn, pé ọmọ tí mo fẹ́ràn jù lélẹ́yìí, òun ló bí wọn, ṣé kórìíra àwọn tó kù ni? Ṣó kórìíra àwọn tó kù ní àwọn ọmọ ni? But bàbá yẹn lẹ́yìn ẹ̀ yóò mọ̀ pé ah, nínú àwọn ọmọ mi, mo fẹ́ràn ilé ju àwọn tó kù lọ. Báláyé ti dáyé nù. So ìwọ tó bá rí wa, tó bá rí pé à ń pariwo orúkọ Sheikh Adam, à ń pariwo orúkọ Mudirul Markaz, à ń pariwo Markaz gbogbo ibikíbi tá a bá dé, kò túmọ̀ sí pé a kórìíra ẹlòmíì. Bàbá ń pariwo Markaz, ilé kéwú tá a ti kẹ́kọ̀ọ́, kò túmọ̀ sí pé a kórìíra ilé kéwú míì.
Bẹ́ẹ̀ ni, ẹ̀tọ́ wa sì ní ká yin ilé kéwu wa.
Ẹ̀tọ́ wa ní ká yin ilé kéwú wa pé ibi tá a ti kéwú rèé. Ẹ̀tọ́ wa ní ká fẹ́ràn àfa wa. Tá a bá ń pariwo àfa wa káàkiri, a kórìíra àfa láàfa. Ṣé ẹ wà pẹ̀lú mi? Kí ni mo sọ?
A kórìíra àfa aláàfáà.
A kórìíra àfa láàfa, àfa wa là ń yìn, a sì mọ àfa wa ju àfa láàfa lọ.
Bẹ́ẹ̀ ni, bí wọn náà ti mọ àfa rẹ ju àfa tiwa náà lọ.
Bó ṣe mọ àfa rẹ tí wọn náà yìn yẹn ju àfa tiwa lọ, a sì ní bínú sí ẹ bó ṣe ń yìn àfa
àfa rẹ torí ibi tó ti kẹ́kọ̀ọ́ mímọ́ nù.
Torí pé àwọn ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ clarify lénìí tó ń jà ràyìnràyìn káàkiri ayé. Gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ dákun, yá kó oúnjẹ àbòsí. Ẹ jẹ́ ká ronú ọjọ́ kan tó já sí pé á pàdé Ọlọ́run, wọ́n sì ní ká wá ṣe ìṣirò, wọ́n wá tú ọkàn wa. Á lè tú ọkàn oníkálukú báyìí. Ìjọ tọ́lọ́run ó ṣí ọkàn oníkálukú fún, yawma tubla sarair, ìjọ tí gbogbo àṣírí wọn tú. Ìwọ tó ń sọ fẹ́nìkan pé ó fẹ́ràn ẹ̀ tí ó sì fẹ́ràn rẹ̀, Ọlọ́run wà tún àṣírí ẹjọ́ bí àkíyàmọ̀. Kò fẹ́ràn rẹ̀ ló ń pa ẹ̀wò tó ń dì mẹ́mìí sẹ́ni yẹn, ẹ̀wò tó ń dì mẹ́mìí, ẹ̀wò tó ń sọ ń pẹ́ nìyẹn lẹ́yìn, àṣírí wa tú. Ṣe rí ọ̀rọ̀ tó ń lọ nípa ọba Mọ̀lánà Mudirul Markaz àtọmọ kéwù wọn? Ọ̀rọ̀ náà kò sí pa kóòrè nìkankan. Àwa dúró sẹ́yìn Mudirul Markaz pé àwọn ni wọ́n jàre, pé àwọn náà wà lójú ọ̀nà. Ẹni tó yé wa là ń sọ. Àfáà wa ni wọ́n, dandan ní ká fẹ́ràn wọn. Tí wọ́n bá wùwà kan tí ò dá sí wa, táwọn arílẹ́ni wa pé kò dá, àwa láàrò pé kò dá o, ó lè jẹ́ ìwà yẹn tán wù sí wa yẹn, wọ́n fi ń wá ká dúró, ká ṣe àtúnṣe lórí ibi tá a wọ́ sí ni. Yóò wá rí bákan lára wa, yóò gbẹ̀ kan lára wa, kò ní bá wa lára mu.
Nídìí ẹ́ǹdì ọ̀rọ̀ yẹn á padà á rí i pé àṣẹ tí bàbá yìí ń pè é sí àṣẹ tó dáa ni. Àwa là ń kórìíra ìtọ́ka náà. Mo dúró bẹ́ẹ̀ nìkan jà torí pé ọ̀pọ̀lọpọ̀ wa à ń ṣe mistake wípé àfa àtọmọ kí wọ́n ń jà. Rárá, ọ̀rọ̀ ìjà kọ́ ló wọ́pọ̀ wáyé. Ibi tí mo fẹ́ dá wa padà sí nìyẹn o. Bẹ́ẹ̀ni tó bá fẹ́ sọ tọlọ́run àtànẹ́bí tó sì fẹ́ dájọ́ síbi tó wà. Mudiru Markaz ò kórìíra ọmọ kéwù kan o.
Kórìíra ọmọ kéwù kan.
Ó ń bínú ọmọ kéwù ẹ̀ ni. Ó ń bínú ẹ̀ ni, Ọlọ́run ṣoore fún un. Ó ń bínú ọmọ kéwù ẹ̀. Èmi lè sọ àwọn ìṣesí kan tí Mudiru ti ṣe. Tẹ́sí mọ̀ pé bàbá yìí náà wá dà. Ọdún tá a lọ sí Cairo tí wọ́n fún Fadilatu Sheikh Adam Yahya Al-Fulani.
Adamallahu hayatahu.
Adamallahu hayatahu wa hafidhahullah wa ra'ahu. Tí wọ́n fún wọn ní àwọ́dù ní Masari. Tí èmi náà wá láǹfààní láti rán fákọ̀ wọn lọ sí Masari yẹn, Cairo yẹn, ní 2022. 2022. Mudiru ní láti sọ fún wa wípé Cairo dẹ̀ ń lọ yìí, lágbájá náà ń bọ̀. Ìyẹn mọ̀ pé wọn tí ẹni wọn bá ń fa nǹkan yìí.
Mudiru sọ ń gbà náà pé Cairo tẹ́ ń lọ yìí o, lágbájá náà ń bọ̀.
Ẹ ṣe dáadáa sí i.
Allahu Akbar.
Ẹ tọ́jú rẹ̀ dáadáa. Gbogbo tó bá fẹ́ràn yín ẹ jẹ́ ẹ fún un.
Bàbá àgbà Mudiru Markaz sọ bẹ́ẹ̀.
N tó bá fẹ́, nǹkan tó bá fẹ́ rà ẹ lọ bá ara. Ẹ dúró tì, ẹ wà pẹ̀lú ẹ.
Allahu Akbar.
Wàláhi wal Qur'an al-azim. Inú Ramadan la wà yìí.
Tí Maulana Mudiru Markaz tí wọ́n sọ bẹ́ẹ̀ lọ́dún náà.
Tí wọ́n sọ bẹ́ẹ̀ lọ́dún náà. Mudiru yìí la wá ṣe bẹ́ẹ̀ tá a wò gẹ́gẹ́ bí àṣẹ tí wọ́n pa wá. Kódà fáwa Akéwì Habibullah Akéwùmí. Adamallahu hayatahu. Àwọn tún ń bá wọn ṣe àjò bá ṣe fẹ́ gba òtẹ́ẹ̀lì nǹkan kan. Bí wọ́n fẹ́ gba kílẹ̀ wọ́n pè é ṣókọ̀ àbí kílẹ̀ ń pè é àwọn apartment. Àwọn mùdírù wa ń sọ fún wa ẹ má gba ilé tó bá wọ́n fún o tí wọ́n yọ ayọ́ àwọ̀ ọlọ́run, ilé tó bá wà òkè tí ó sì wọ́n ní kẹ́ ẹ gbà fún o.
La ilaha illallah.
Orí ẹ̀ mọ́ bá pò wọ́n ṣe rí. Mùdírù sọ ọdún náà. Èmi àtàbá akéwò mi ìlà wa ń káàkiri. Mo pátẹ̀ nìkan ní Cairo. Torí pé ó dàbí ẹni pé èmi bí a mo ṣáájú ọ̀pọ̀lọpọ̀ débẹ̀, àwọn yòókù wa bá mi. Àti gbogbo àwọn pòfẹ́sọ̀ kọ́nà bá ṣe ìkẹ́ ìgẹ̀ fún Ma'ali Professor Larry Badmus. Bismillah kó Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Èmi àti àfáà Habibullah Akínwùmí lájọ ń wá ilé náà káàkiri lọ́dún náà. Àwa rí ilé tó fáìn wọn, mọ́ndàlá léyìí ó fáìn. Àwa gbà kalẹ̀, wọ́n wá dé. Àwa tá à ń ṣáájú pé kí á rí ilé kó mọ ilé tí ò wọ́n. Ilé yẹn fáìn gan o, bí máa ń ṣẹ̀nù òun náà o. Wọ́n ti dé ní ọ̀nà àwọn ò lè sun bíbá yìí. A tún ṣẹ̀ṣẹ̀ wá tún wá hòtẹ́ẹ̀lì gẹ́gẹ́. Àìṣẹ̀ wá wá káàkiri wàhálà tá a lè ṣe fẹ́lòmíì tí èyí bá ṣe pàṣẹ bàbá aláìgbé. Ẹ dákun, ṣé nígbà náà ṣáà kórìíra ẹni tá à ń sọ yìí?
Kí la fẹ́ kórìíra èèyàn fún? Kò sí. Kí la fẹ́ gbà níbi ká kórìíra èèyàn? Ṣe à ń jẹ níbi ìbàjẹ́ ni? Tá a bá sòdodo ọ̀rọ̀ tẹ́lómi ò gbà, yóò bá ajá náà ni. Kò ní sí dáadáa sí wa ni. Tó bá padà yá, tó bá hàn sí, yóò padà rí gbà wọ́n ní iná ní pọ́ǹtì. Ṣé nígbà náà ṣé babaláyé kórìíra yìí náà ni? Ṣé babaláyé ò fẹ́ràn rẹ̀ náà ni? Àbíjọba ní oyè délẹ̀, ṣé babaláyé wò sòsòsòsòsòsò tó gbé oyè fún? Ṣé babaláyé ò fẹ́ràn ládùúrọ̀ mọ́ríkàsì tó pọ̀? Ẹjẹ́ bẹ̀rù Ọlọ́run náà.
Ládùúrọ̀ ọmọ mọ́ríkàsì tó pọ̀ kí mọ̀ wọlé aráṣẹ́ kàbí wà ní ilé ìlẹ̀dá gbóyè fún.
Torí Torí ntí a fi rí ìbínú Ọlọ́run náà ni pé wọ́n ń bínú ẹ̀ ni. Àsìkò tó yẹ ká bínú ẹ̀ ká lọ opportunity pé kíní yìí ò ní tẹ̀ lọ́wọ́ wọ́n ẹ̀ ṣe.
Tí wọ́n sì ní agbára bẹ́ẹ̀.
Àwọn sì ni wọ́n ní àṣẹ láti mú yàn wá. Àwọn gẹ́gẹ́rẹ́ ní bá jẹ́.
Wọn bínú rẹ̀ ń gbà yín o, ẹ̀yin yóò sọkúsọ.
Babaláyé Mudirul Markaz.
Adamallahu ayatahu.
Àwọn gẹ́gẹ́rẹ́ ní ká jẹ́ náà.
Allahu akbar.
Wọ́n lè láwọn ò jẹ.
Bàbá
Sáwọn àfi Markaz, àwọn àfilẹ̀ ni. Èyí táwọn ọ̀rẹ́ Markaz pọ̀ kọjá yẹn. Àwa ni ókè ń mú ẹni tí ó bá wù mí wá. Wọ́n sì mú lọ, ṣé wọ́n ń bínú ẹ̀ náà ni?
Ṣé bínú náà nù torí ẹ̀ ń sọ̀sọ̀kúsọ?
Ṣé wọ́n ń bínú ẹ̀ náà ni? Torí tí ọ̀rọ̀ kan bá ti ṣẹlẹ̀ tó yẹ ká lọ wá rúùtù kí ló fa ọ̀rọ̀ yìí, ká wá yanjú ẹ̀, ká wú tegbòtegbò, à ní ṣe. Á wà lọ jòkó síbi pé wọ́n ń bínú ẹnìkan ni. Ṣé wàá rí gbogbo ẹ̀yin tẹ́ ń jáde tẹ́lẹ̀ ń bẹ Mudirul Markaz, ẹlòmíì kúnlẹ̀, ah, gbogbo tẹ́ ń ṣe yìí, ó ń kó kíní kan bá Ìsìlámù, ó ń kó kíní kan bá Ìsìlámù, ó ń kó kíní gbà, ó ń kó àwọn bá a. Ọ̀rọ̀ yìí Mudiru ti ó ti gbà ọdún tó ti kọ́kọ́ pàkíyèsí wa ló yẹ ká ti ṣiṣẹ́ lórí ẹ̀. Àìṣiṣẹ́ lórí ẹ̀ òun ló fa ilé. Al-Qur'ani ní wattaqu fitnatan.
واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة واعلموا أن الله شديد العقاب.
Al-Qur'ani ti gbé wá sákèsí o, àárà tẹ̀lé o.
واتقوا فتنة.
Ẹ lọ bẹ̀rù wàhálà.
واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة.
La tusibanna Kìí ṣe àwọn tó ṣàbòsí ní ẹnìkan náà ní fìtínà yẹn bá o. Ẹ̀yin tẹ́ dúró tì, tẹ́ ń kún lọ́wọ́ lórí àbòsí yẹn, yóò kẹ́yìn náà tó bá délẹ̀ tán.
لا تصيبن الذين ظلموا منكم خاصة واعلموا أن الله شديد العقاب.
Gbogbo ẹ̀yin náà jáde tẹ́ ń bẹ Mudiru tẹ́ ní ẹdúndùn àtúnṣe. Wàláhi wal Qur'an lazim, àwa náà ò fẹ́rù tó ń ṣẹlẹ̀ yìí. A fi àwẹ̀ yìí a fi búra torí pé àmọ̀ yìí pé a mọ̀ pín sí méjì. A ní fẹ́ ara wa, a lè dọ́dọ̀ lágbájá, lágbájá lè dọ́dọ̀. Ṣe ẹ má jẹ́ kó máa tẹnu jáde pé à ń kórìíra ẹni yìí. Báwa kan inú àwọn ọmọ kí wọn Mudirul Markaz, à ń kórìíra ẹni yìí, à
Àkórìíra rẹ̀, àkórìíra rẹ̀ o.
Ẹni tá a ṣe lórí ìdè tá a ti tá a pè wá tó a ṣe wá sí.
A sì fọ̀rọ̀ sí bàbá náà lẹ́nu.
A pè é sẹ́ni ẹni tá a pè ó rà láti kárí ọ̀gá programu ọdún yìí, èyí ló wù wá ká pè. Ṣé àfẹ́rẹ́ wọn la pè wọ́n ni?
Bẹ́ẹ̀ ni, ṣàkórìíra wọn nù.
Ṣé àkórìíra wọn la pè wọ́n ni? Ẹ wá ṣe wá sí ní programu wa àlè lórí dè. Ẹni tá a bá fẹ́ràn á ní pè wá bẹ́ẹ̀.
Ẹni tí àwọn ará ẹgbẹ́ ń kórìíra tí wọ́n sì tún ní ká gbọ́rọ̀ fún kó mọ̀ sọ̀rọ̀.
Ìgbà tí àwọn jàmá Markaz ń ṣe Mọ́lídì tó máa ń ṣe lọ́dọọdún, tí wọ́n bá pe àfọ oníwàásí kan wá bẹ̀, wọ́n kọ́kọ́ gbé síwájú mùdírù náà pé a fẹ́ pe àfa yìí sí ká pè. Níjọ́ tí wọ́n pe ẹni wá sí Mẹ́ríkàsì pé wọ́n á ṣe wáàsí, tí wọ́n gbé orúkọ wá, gbogbo àyè làwọn ń bẹ̀, mùdírù ní ó dà bẹ́ẹ̀, ẹ pín sọ kórìíra ń gbà náà ni.
Tí wọ́n kórìíra ń gbà wọn nù.
Wọ́n kórìíra anybody. Kí ni mùdírù ń sọ ní pé ẹni yìí ju àdó sí mi lápò.
Tọ́ tó fẹ́ gbọ́ gangan náà nù.
Ẹni yìí ṣe kí ni?
Ó ju àdó sí mi lápò.
Ó ju àdó sí mi lápò. Ẹ kọ́kọ́ fi tó fi ṣaburú, kò fi ṣaburú, ẹ kọ́kọ́ fi kalẹ̀ náà.
Ẹ filẹ̀.
Ẹ jẹ́ ká gbé ẹsẹ̀ gbé kan. Torí wọn láwọn onírà ikọ̀ oríṣiríṣi àtàwọn tó kù, oníkálukú sọ pé ẹni yìí ti búra last year, ó ti búra, olóró fi kí wọ́n kúrò búra pé tóun bá lọ́wọ́ sáburú tó ń ṣe mùdúrú. Ó dáa, kò lọ́wọ́ sáburú yẹn, ẹ jẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́ kan.
Ìyẹn kọ́. Tọ́ àdó yẹn, kí ni ìtumọ̀ rẹ̀ gángan, ìtumọ̀ àdó?
Kí ni àdó ń wá lọ́wọ́ àfẹ́sìn?
Ee, àdó.
Àwọn rúùtù ibi tó yẹ ká ṣiṣẹ́ lọ wà láyà ṣiṣẹ́ lọ.
La ilaha illallah.
Àwọn ń bẹ̀bẹ̀. Ẹnìkan kọ́ra ìtọ̀pù kan kọ́lọ́mbà ṣe dáadáa fún tọ̀hún. Ẹni yẹn ní ká ní wípé olódì mùdírù bá kú nígbà náà ni tíṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Àwọn àfáàgbà torí pé irú àwọn mùdírù yẹn, irú àwọn sẹ́ẹ̀tì wọn bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ èèyàn ńlá láyé, wọn à ní jáde láyé kákan wọ̀ ẹ́ ní àwọn. Nígbà wàá wọ̀ ẹ́, wọ́n kàn sáré gbé sí kòtò rárá, bẹ́ẹ̀ kọ́.
Láyé.
Òun sì yẹ kékeré, kìí ṣe ẹ̀ lásán, wọ́n kàn á wọ̀ ẹ́. Ó wá dákẹ́ nígbà náà, wọ́n wá fẹ́ wọ̀ ẹ́, wọ́n wá bá àdó lápò ẹ̀. Kí ni ó kọ́kọ́ bọ́ sínú làákàyè oníkálukú gẹ́gẹ́ bí lẹ́gẹ́sì Sheikh Ádámù?
Ẹja
Kí ni tí ó ba lẹ́gẹ́sì Sheikh Ádámù yẹn? Wọ́n ní ẹ́ aṣọ àṣàyè mùdírù mọ́kàsí máa ń lo àdó abájọ ntí bàbá wọn náà máa ń lò nìyẹn, lọmọ náà ń lò yìí.
ولا تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون.
Wọ́n wà ní abala tí wọ́n bá
La talbisul haqqa bil batil, ẹ má da òdodo, ẹ má rò pọ̀ mọ́ irọ́, ẹ̀yin ojú ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
وتكتموا الحق وأنتم تعلمون.
Gbogbo àwọn èèyàn tí wọ́n ń jáde tó ń dúdú pa àwọn fẹ́ ṣàtúnṣe, kò sẹ́ni tí mi ò rí kóra láti lọrin náà. Ẹ̀yin nìkan kọ́ lè mà túnṣe ṣe, àwọn náà mọ̀ ẹ́ ṣe. Àní rúùtù ọ̀rọ̀ yìí tá a gbé kalẹ̀ gẹ́gẹ́ bíi pé Ìlọrin ìlú àfa ẹ̀sìn alọ́rọ̀ àdó yìí ṣáà yanjú. Lẹ́yìn tá a fi jóyè rẹ, ẹni tá a fi jóyè nínú ẹ pé oyè ẹ̀sìn rẹ, tá a wá rí nǹkan bẹ́ẹ̀ ra tí ò wá jiyẹn ipò òun ò ṣe nǹkan báyìí, tí ó sì lè jáde tó já sí pé àwọn clarification tí mùdírù fúnra wọn gan sọ pé bó ṣe bọ́ sápò àwọn ní bó ṣe ṣe bó ṣe ṣe bó ṣe padà wá gbà pé mo fẹ́ gba àdó àti tí kò dẹni o àti nǹkan kan ni o. Báwo ló ṣe, báwo ni kíní yẹn ṣe jọ àfáẹ̀sìn káwá ní àfáẹ̀sìn ń lorú nǹkan báyẹn nílọrin wa gangan? Ẹjẹ́ àkọ́kọ́ dájọ́ rẹ̀, ọmọ Ìlọrin lèmi náà, mi ò kéré láti má dá sọ̀rọ̀ lómi náà.
Bẹ́ẹ̀ ni.
Orí mo rí àfa kan tó jáde ó ní ẹ ìgbẹ̀yìn tẹ̀ ń ṣe kíní kan, ajẹ́kájẹ́ká mọ̀ ẹgbẹ́ a ní CAC àgbẹ̀ kí ló ń sábà yìí jẹ́ farabalẹ̀.
Jẹ́jọ́ rí ẹ pé.
Àwọn olùmọ̀ọ́yì a ní bí ẹgẹ́ yanjú ò yanjú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹja fọ́.
Ọ̀rọ̀ tí mùdírù sọ last year ẹ rí yanjú.
Ẹ rí yanjú.
Tí àwọn afẹ́ kọ̀ọ̀rọ̀ yẹn tán ni, báwo ló ṣe fẹ́ tán?
Àdó.
واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة واعلموا أن الله شديد العقاب.
Ẹjẹ́ bèrè Ọlọ́run, báwo ni Yorùbá dá àbá mọ̀ dá Ọlọ́run tún dá.
Ọlọ́run tún dá.
Gbogbo tẹ̀ ń ṣe yìí, ẹ̀ka fẹ́ máa sọ bàbá yìí lẹ́nu ni.
Bẹ́ẹ̀ ni, babaládó yẹn ti kí ni, ṣé ti ṣọ́ra ni àbí ti kí ni gẹ́gẹ́?
Ẹ̀kọ́ fẹ́ máa sọ mùdírù lẹ́nu ni náà. Ah, èyí ń rojú ẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí àfa gbà, nǹkan báyìí ló ṣẹlẹ̀ ló ṣe mí, àníṣe ẹgbẹ́ ìtìṣẹ́gbẹ́ pé ó fẹ́ ṣàbúrú.
Ìtumọ̀ àdóhùn gangan ṣé kí máa lọ kí máa bọ̀ rẹ̀.
Allahu yatawalla sarair. Ọlọ́run ló mọ kọ̀ọ̀kan kó wa.
Bẹ́ẹ̀ ni.
Ibi tẹ́mi ń pọ́ǹtì lọ gẹ́gẹ́ ni pé ǹjẹ́ gbogbo wa tá a pera wa ní ìgbìmọ̀ ẹ̀sìn nílọrin, tá a pera wa láfa ẹ̀sìn, tá a dẹ̀ sọ wípé a fẹ́ràn àfa Álímì, tá a sọ wípé ẹ̀sìn nípìnlẹ̀ wa nílọrin, ǹjẹ́ a ṣiṣẹ́ lórí kíní yìí? Rúùtù wàhálà gẹ́gẹ́ nìyẹn o, rúùtù wàhálà gẹ́gẹ́ nìyẹn o, torí pé gbogbo ìgbà tí Mudiru Markazi bá rántí kíní yìí nínú wọn máa bàjẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń sunkún lórí iṣẹ́ àmì abẹ́ Mudiru Markazi, ẹkún yẹn kọ́ ló kàn, wàláhì làbẹ̀ kò sẹ́ni tí ó bá nu jẹ́ náà.
Bẹ́ẹ̀ ni.
Ó ń bá wa náà nu jẹ́, wàláhì ẹkún yẹn kọ́ ló kàn. Ṣé ẹ ti ṣe gbìyànjú ihun tí Mudiru sọ wípé báwo lọ̀rọ̀ àdó ṣe jẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ibi bẹ́ẹ̀ ti gbérùtù ẹ̀ nìyẹn, ẹ wá fẹ́ dáwọ́ bò mọ́lẹ̀. Wàlá talbisul haqqa.
ولا تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون.
Ẹ yìí kan lè fẹ́ kó tó, àwọn olè fẹ́ kó tó, kí la fẹ́ gbà bí kó má tó? Tó bá tó tí gbogbo ẹ ń lọ bó ṣe lọ, ìdùnnú ló jẹ́ fáwọn náà, àwọn tá a jọmọ kí o. Wàláhì ìdùnnú ló jẹ́ fún ìlú Ìlọrin tí ń jẹ́, tí ń ṣe ìlú àfáàlì mi, kí gbogbo ẹ máa lọ dáadáa, ó máa dùn. Àmọ́ kí lálá gbé dání ń bẹ̀? Ẹ̀sìn. Tó bá yá sí pé ìlú míì ló ti ṣẹlẹ̀, á ní pé èyí tí wọ́n ń sìn nípìnlẹ̀ lọ́dọ̀ wọn ni ò tán lárọ́tọ̀.
Allahu Akbar.
Báwo wá ní tìlọrin ṣe jẹ́ ìlú Al-Qur'an, ìlú àwọn àfa ẹ̀sìn? Oníkálukú tí wọ́n ń sásá bẹ́ẹ̀, àtẹni tó ti ń bú ẹni tẹ́lẹ̀, tó ti ń tó yà sí pé àwọn èèyàn ṣàkíyèsí ẹ̀, tó ti ń sọ̀rọ̀ ẹ, òun àfa kan lọ Tógò, òun gbàdó, ó lọ fàdó, ó ń gbàdó sọ̀rọ̀. Gbogbo wọn náà wá ń sásá bẹ́ẹ̀ pé àìkórìíra tí wọ́n kó sára Mùdírù, wọ́n tún wá ń sọ̀pọ̀tì ẹni. Àtẹni tó ti sọ̀rọ̀ ẹ̀ tẹ́lẹ̀ tí gbogbo wa ti mọ̀. Ṣé Islam là ń ṣe yìí? Ẹja wádìí òdodo ní tí Mùdírù ń pe gbogbo yín sí nìyẹn o, wípé à ẹ ń bẹ̀bẹ̀, ẹ ń bẹ̀ mí, ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́, àní kíní yìí bóun ló ṣe jẹ́. Bí ẹ bá ṣàṣebọ sọ́lọ́run, ó ṣà ní ó lẹ́sẹ̀ lọ́dọ̀ náà.
Allahu Akbar.
Inna Allaha yughfiru tọ́lọ̀ sọ pé òun máa ń forí àwọn ẹ̀ṣẹ̀ wáyé wáyé. Inna Allaha la yughfiru an yushraka bihi.
ويغفر ما دون ذلك لمن يشاء.
Ọlọ́run lòun máa ń forí jì, òun ò kì í forí jì ẹni tó bá ṣẹbọ pẹ̀lú òun o.
إن الله لا يغفر أن يشرك به.
Ọlọ́run ní òun ò ní forí jì ẹni tó bá ṣẹbọ pẹ̀lú òun Ọlọ́run tó ló ti wẹ́lòmíì pẹ̀lú òun.
ويغفر ما دون ذلك لمن يشاء.
Ṣùgbọ́n tó bá yàtọ̀ sí gbogbo yẹn, tó jẹ́ àwọn nǹkan kéékèèké tó jẹ́ṣẹ̀, ó ní tó bá wu òun, òun Ọlọ́run lè forí jì.
ومن يشرك بالله فقد ضل ضلالا بعيدا.
Ọ̀rẹ́ ni tó bá ti ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, faqad dalla
ضلالا بعيدا.
Ó ti nù ní àánú tó jìnnà. Wọ́n á fẹ́ bí gbogbo wa ń béèrè kan. Gbogbo ẹ̀yin tẹ̀ ń jáde tẹ̀ ń sọ̀rọ̀ tẹ̀lé ń wá túnṣe tí tó bá já sí pé bàbá yín ni Mùdírù tí irú nǹkan yẹn ṣẹlẹ̀ sí, ṣẹ̀ ní ṣèwádìí ẹ̀?
La ilaha illallah.
Ṣé ṣèwádìí, ṣé máa fi dáwọ́ bò ni?
Ṣe é mọ irú ìṣesí táwọn ọmọ wọn wà ní? Àwọn ọmọ kéwù gẹ́nu wa ọdún náà.
Ámbèlè ọmọ.
Á ń bèèrè ọmọ bíbí inú wọn. Tó bá yẹ sí pé bàbá oníkálukú ni wọ́n ṣerú nǹkan bẹ́ẹ̀ sí, ṣé ni wọ́n dùn ni? Mùdírù kan ní foríjì Ọlọ́run ni náà.
Ní ẹni tí wọ́n jù sí mùdírù lápò yìí sẹ́, kí ni ìgbésẹ̀ àwọn àfáà lọ́rin lórí ẹ̀?
Allahu Akbar.
Ṣé àṣegbésẹ̀ lórí ẹ̀? Ìdáàrí náà ní pé bàbá mùdírù, ẹ má bínú, ẹ má bínú pé kí ni ẹni tá ẹ ti ń sọ̀rọ̀ yìí sì ń jáde, ẹni ó sì ń àtàkì mùdírù yìí náà. Ah, gbogbo ẹ̀yin náà ń jáde, àtẹ̀yìn náà ń ṣiṣẹ́ ní rédíò, àtẹ̀yìn náà ń ṣiṣẹ́ ní tẹlifíṣàn, àtẹ̀yìn náà ń tíṣì yunifásitì, àtẹ̀yìn náà gba ìwé dọ̀kútùrù, àtẹ̀yìn náà gba dọ́kítọ̀ dọ̀kútùrù, gbogbo ẹ̀ tẹ̀ ń jáde. Nǹkan tó ń yà mí lẹ́nu jù yẹn, àwọn tí wọ́n láwọn ní PhD lọ́wọ́, wàláhì òun ló yà mí lẹ́nu jù, because àwọn tó bá ní PhD lọ́wọ́ máa ń ní àròjinlẹ̀ wípé ẹ já wo nǹkan tó fa ọ̀rọ̀ tó délẹ̀ tó fi di Ramadan ọdún yìí, níbo ló ti ń bọ̀, kí ló fà á? Ah, káàkẹ́ wá wò gẹ́gẹ́ bí olùgbapò pẹ̀lú ẹ̀kọ́ mímọ̀. Àgbà mo fẹ́ ṣèwádìí lórí kíní, kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́, kí ló fà á? Àgbà rúùtù ẹ̀ lélẹ́yìí, rúùtù ẹ̀ lélẹ́yìí, ahán, rúùtù yìí lánàá wà, nǹkan tó fà tó ń fa ìbínú, tó ń fa tó ń dun mùdírù gẹ́gẹ́ rèé. Ìyẹn àṣìṣe lórí ẹ̀, ẹ wá lè fẹ́ parí ìjà.
ولا تلبسوا الحق بالباطل.
Ẹ ti fẹ́ máa ṣe iltibasul batil bil haqq.
La ilaha illallah. ولا تكتموا الحق وأنتم تعلمون.
Nínú tí mo sì mọ àfáà mi mọ̀, Mudirul Markaz. Ṣé àwọn mo ti sọ ní tí mo fi tẹ́ ní ọ̀rọ̀ mi ni pé kó wá ló mọ báfa rẹ̀ ti rí.
Bẹ́ẹ̀ ni.
Nínú tí mo mọ àfáà mi mọ̀ ni pé àfáà mi èé ṣẹbọ sọ́nà.
Wallahi.
Àfáà mi èé di nǹkan sápò lọ òde. Àfáà mi èé de bàǹtẹ́. Àfáà mi èé lo àdó.
Ìfúnpá.
Àfáà mi èé lo òfúnpá. Gbogbo tó bá ti kódà ẹ̀ lè wo ọwọ́ mùdírù kẹ bá òka.
Kò sóò kan mẹ́kọ́ lè tí máa ń tà lásán tó jẹ́ òkà fashion bàbá èlò.
Èyí tó jẹ́ ti fashion.
Wọn èlò.
Ká tó wá sọ aṣírí àbílẹ̀ máa ń lò.
Kúsanrí.
Kúsanrí tẹ máa ń lò. Ká ní mùdírù ẹlòmíì ó débi mẹ́wàá mọ́ ọba yìí lọ́tọ̀ọ̀tọ̀, ó ní ó ti níṣẹ́ tó ń ṣe lọ́dọ̀ tiẹ̀, ó ti gbára lé. Sábà wá pàpín ìmánì àkídà tó wà sàhíhà, wallahi ọ̀dọ̀ mùdírù Markaz lèmi.
ولا تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون.
Èmi mi ọmọ kí mùdírù Markaz ni.
Tọ̀ ọ̀rẹ́ mẹ́wàá.
Ọwọ́ mi rè.
Níbo ló ká wà?
Tó oró kan bẹ̀.
Tó sì rí gbẹ́rẹ́.
Sí mi ló lẹ́nu ká.
Tọ̀.
Kódà mo dẹ̀ wọ lọ́dún kan, mo ní mo ra ọ̀ká láti ilẹ̀ Lárúbáwá, mo délé báyìí, mo kàn ní kí n rà náà ni mo kàn rà.
Ó tiẹ̀ pẹ́nu mọ́tò ṣe bá gbà pé ó pẹ́nu
Èmi kàn rà fún fashion pé kí n tiẹ̀ try ẹ̀ o, lórí ayé ò mọ̀ mi lára. Àṣé tí ewé bá pẹ́ lára ọṣẹ àbí báwo ni?
Tẹ́wé bá pẹ́ lára ọṣẹ padà dọṣẹ náà.
Òun náà dọṣẹ. Ẹni tó bá gba tẹ́lifíyà lọ́dọ̀ àfa, èmi máa sọ bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ tẹ́lẹ̀ pẹ́ ń ṣe súfì yìí, tàṣọ́wọ́fù yín ò jiná tó ti mùdírù.
La ilaha illallah.
Ẹ̀yọ́ ń súnfí tàṣọ́wùfù yóò jiná tó ti bàbá àgbàlágége.
Kò jiná tó ti wọn. Àwa wọ́n ṣe tẹ́lifíyà fún wa. A ní gbogbo tó ń jẹ́ ẹ̀kọ́ tàṣọ́wọ́fù la ní lọ́dọ̀ wọn. Pé bí ẹ̀ ti ń ṣe sàgbàlagbà ní, bí ẹ̀ ti ń ṣe eré, nǹkan báyìí ló ọkọ ṣe, nǹkan báyìí ló ní ṣe, èèyàn ń kánjú wá owó, èèyàn ń sáré ju kádàrá lọ, èèyàn gbogbo àwọn nǹkan tó jọ mọ́ ọ̀rọ̀ tó lọ́hùn lẹ́ẹ̀bà lọ́dọ̀ Mudirul Markaz. Wọ́n ti lò ká ní kò ní kankan tó ń so kọ́rùn, kò ní pé ẹ fi kíní kan sínú mọ́tò ẹ kó má bàa lásìdẹ́ǹtì.
Àbó sì ṣe tẹ̀síìrì kan rí kan ewé kan bẹ.
Nígbà tí mo ra mọ́tò mi dẹ́nìkan ní àwọn ẹ̀sán mọ́ká tẹ kọ̀rọ̀ yín dé yìí. Ó gbọ́gbọ́n ní mọ́tò yìí kan lásìdẹ́ǹtì. Èyí tẹ̀sí níyì, èyí tó fà á tó fi lásìdẹ́ǹtì ni pé ẹ dira. Dira báwo láì ṣe àbíjà. Ẹ dira ni.
Ìgbà tí ń lójú ogun.
Ẹ dira ni, ó ní táwọn àgbàlagbà máa ń ṣe sínú mọ́tò. Ẹ bá ti wé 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 ẹ yí papọ̀ mọ́ kinní kan, òjò kinní kan ṣáà. Èmi ṣáà lísì torí mi ní àdá kan. Èmi ní àdá kan. Ìwọ tó bá ní kinní kan, mi ò ní bẹ́ẹ̀ ọ jiyàn.
Bàbá òní tètè rọ́dà rẹ̀.
Mi ò ní rọ́dà rẹ̀.
Mi ò ní sọ pé bọ́ lélẹ̀ ní ti jẹ́ òkà dáadáa ní sì gbọ́ tọ̀. Jazakallahu khairan. Ẹ ṣé.
Ẹ ṣeun, ẹ kú fẹ́.
Kò ní bàjá torí wọn pé Ọlọ́run yóò dájú ẹ̀ nípa tí wọ́n wá sọ pé ah, èyí ni kú yín o. Rárá.
Òkú níbi wípé ṣé mo padà sí.
Ó ní bí lóye náà.
Wá sí ni mo
Tó bá rí i pé mi ò lásẹ̀ǹtì látijọ́ yìí, ó máa ní ah, ó ti lo sẹ́wọ̀n Ah.
mo fún un ní. Àmọ́ jọ́ tọ́lọ́ bá yọ.
Iṣẹ́ tí ẹni tí n bá tẹ̀lé ọ tí n bá lò, mo lè lásẹ̀ǹtì jọ kejì. Kí ló kan lọ́wọ́?
Ṣé kò tán?
Gbogbo ẹgbẹ́ lòun mú jò, òun mú òjò, òun mú òjò. Ọlọ́run ò sí dáná lọ́rọ̀ jò ní. Ọlọ́run kan máa yẹ kí òpònú.
Bí ò bá kú náà ti ń kú.
Ìwọ ẹ yóò wá kúkú.
Èsè bí ń kú. Ikú dá esi náà, ikú padà wá.
Ọ̀pọ̀ àpá.
واتقوا.
Gbogbo ẹni tó lóun lo kinní láyé, tó lóun lo gbẹ́kúdé, òun lo gbẹ́kúdé lóòótọ́, ó lè lo gbẹ́kúdé kẹ́mi ẹ̀gún. A ní oṣoògùn, ògùn wà dáadáa o, a tako pé àkóso ògùn náà.
Ó tún wá lọ mú mi sọ́wọ́ o.
O ò lè sọ fún mi kí wọ́n lò ó ni, torí pé ìmọ̀nì mi sọ́lọ́run, ìmọ̀nì tèmi ò rọ̀ mọ́.
Ẹ bá ìtọ́jú àbáláyé gé kò ní dédé ẹ̀.
Bí ẹ wá ti jọ dúró ní débẹ̀ o, kò sì níwọ̀n tó ń lògùn kó rí nǹkan ṣe láyé ju wa lọ.
Ṣé kò tún wá tán?
Ó tún mọ bọ́lá wa tọrọ ní pé ah ah, kọ́lá ló ń wọ̀ pé ah, àgbà kò làwọn ọmọ ẹ̀sán lọ́gà yìí, wọ́n ní yàrá ìyá ogun o. Yẹ́ àti oríṣiríṣi èèyàn tó ní ah ah, ládùúgbò bẹ́ẹ̀ kọlù yìí tó yìí náà, ẹlòmíì ó ti kú, ẹ̀yin náà gbìyànjú ní ayé o, inú àlìkí àmọ̀ ni bí àṣà mùdírù èdè tèmi máa ń sùn, màá sùn dáadáa. Ìwọ máa fọ ọ máa ní ah, ó máa sáré kiri ah, ìmí náà fẹ́ ah, ìṣàlùmọ́ta yẹn ah, ọmọ ọ̀gbẹ́ni ó ní oògùn o. Gbogbo àwọn ọmọ mi, àwọn ọmọ kéwú tó ń gbọ́dọ̀ mi mọ̀ mí.